Alhamdulillah, ìbéèrè tí ẹ béèrè, ìbéèrè tí ó fẹ̀jú díẹ̀ ni. Ẹ ní báwo ni mo ṣe bẹ̀rẹ̀ àti pé kí ló mú fún mi gan láti kọ́ ìmọ̀ ẹ̀sìn.
bẹ̀rẹ̀
Bí n tó bá mú fún èèyàn láti ṣe nǹkan bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni ènìyàn ó ṣe lọ jìnnà ńbẹ̀ tó. Tó bá yẹ sí pé nǹkan ẹyọ kan ló bá mú fún èèyàn pé ṣe nǹkan báyìí, dídé bí nǹkan yẹn ṣe mọ náà ni yóò ṣe sáré, ni yóò ṣe rìn lọ. Nínú ọlá tó lọ́wọ́ bá ṣe fún wa, òun náà ni wípé n tó mú fún wa láti wá mímọ̀ ẹ̀sìn Islam ọ̀pọ̀. Number one, ó ní pé ilé tí mo ti wá. Mo ti kì fún yín lẹ́ẹ̀kan yìí pé ní ọmọ ìran mi kankan náà, bàbá wa mẹ́rin, 1, 2, 3, 4, 5, tán níṣẹ́ mi ju pé akọ́kíwù lọ. Tí èèyàn bá sì ń kà 1, 2, 3, 4, 5, sẹ́mọ̀ pé kì í ṣe tọ́kọ́ mọ́ wọn. Rárá pé ẹ máa gbówó àwọn àfáà àjọ tí ẹ bá ṣe pé irú Ìlọrin láti rú ẹ̀. Wá sí mọ́jẹ̀mọ́ dárúkọ ìlú. Ọwá sí ìlú kan lókè bí àbínsàlẹ̀ bíi pé ọwá ara àfáà kan bẹ wá ní sọ bàbá rẹ, bàbá rẹ jẹ́ àfáà, bàbá bàbá rẹ ńkọ́ nínú kọjá gbẹ̀. Àbí bàbá bàbá rẹ kejì kan jẹ́ kápẹ́ńtà. Òun ló yà síbẹ̀. Ṣùgbọ́n gbogbo kinní yẹn sílísílà chain wa láti bàtà wa ti délẹ̀ Yorùbá, torí pípìlẹ̀ wa àwa láti ibì kan ni. A níṣẹ́ kankan tá a máa ń ṣe ju à ń kéwú lọ. So sẹ́mi pé lè nǹkan tó ní tí yọ́ máa tí yọ́ máa tìyàn pé nsọ ń bẹ̀. Lẹ́yìn wá àgbà náà kí wá sí gbogbo ọmọ ilé wa lọ́wọ́ kéwú ọ̀hún. Ǹṣẹ́ mọ̀ pé ilé ìmọ̀mù là ń pè ní báyìí sìn. Kì í sí gbogbo ọmọ ilé wa, igun tàwa gangan ní igun ìmáàmù. Àwọn èèyàn wá kó bá wa nínú ilé ìmáàmù ni. Àwọn náà wá ń jẹ́ ọmọ ìmáàmù. Ṣùgbọ́n àwa gangan la ní kinní òun gangan. Nígbà tí wọ́n pé neighbor làwọn yẹn jẹ́ fún wa, ṣùgbọ́n wọ́n ti jẹ́ ọmọ ìmáàmù làwọn náà. So àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, òbí wa tí bàbá ó ní agbára púpọ̀. Bàbá wa nílé kíó. Níbo ni òṣùwà ní kíó? Wọ́n tún wá lọ sílẹ̀, wọ́n tún jẹ́ tíṣà níléèwé. Àwọn ń ṣe olùkọ́ Islamic teacher. Wọ́n lọ ṣèdánwò. Wọ́n lọ ṣèdánwò báyìí náà tá fẹ́ máa ṣiṣẹ́ láwọn máa fi àwọn ọ̀fẹ́ máa jẹ haram.
Allahu Akbar.
Wọ́n lọ ṣèdánwò, wọ́n á di teacher. Wọ́n ń kọ́ yẹn níléèwé. So ó fi ya pé àwọn tí wọ́n mìíṣì máa tí wọ́n bá lọ sílé ìwé yẹn, tí wọ́n bá ẹlẹ́kọ̀ọ́ ìwé ni wọ́n, wọ́n máa mọ yí knowledge. So ìdí nìyẹn tí bàbá nù. Ìyá, irinṣẹ́ kẹta tó nìyẹn, tìyá yẹn lọ lágbára jù. Tó bá fẹ́ rẹ̀ wá báyìí, tí wọ́n bá lù wá nílé kí ó tó sú wa.
Allahu Akbar.
Tí a yarí pé mi ò lọ mọ́. Mọ́mí wa sọ pé ọ lọ, tó bá ti dé, máa ra nǹkan fún ọ.
Allahu Akbar.
Wọ́n ra kẹ̀kẹ́ fún mi nítorí kí n lè bá kí o. Kẹ̀kẹ́ pé ọ máa gbé lọ sí ilé kéwú.
Allahu Akbar.
Màmá lọ́ra o.
Masha Allah.
Nígbà tí lílù, ẹ náà mọ̀ pé ayé ìgbà yẹn lílù ní ilé kéwú. Àbí ta ni ò gba lílù nínú àbẹ́ tó bá jẹ́ méke lókù. Mọ́ alùbami náà ní wọ́n ń pe lílù yẹn lé kéwú nígbà yẹn. Tí kì bá ṣàánú Ọlọ́run, èèyàn ọ̀bà sákò ń bẹ̀. Mo mọ àwọn èèyàn ńláńlá ní Nàìjíríà tí wọ́n ń sọ físíkálì báyìí pé tí kì bá ṣe pé wọ́n fi pàṣán lé àwọn ilé kéwú, àwọn náà bá máa kéwú, wọ́n sì wá di Christian. Wọ́n jẹ́ lẹ́sìn mi. So à ń fi léyìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ èèyàn ní ilé kéwú, ẹ má sọ ilé kéwú di ilé ìyà, ilé sweet, ilé chewing-gum, ilé biscuit, ilé ìta àbá ìpápánu, meat pie. Ẹ bá ti ṣe kíní, ẹ fún wọn ní nǹkan, èyí sì kì í ṣe lúlò. So ó jẹ́ irinṣẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Irinṣẹ́ ẹlẹ́ẹ̀kẹrin, ó wá wù mí náà. Ó wù mí gan fúnra mi. Mo like kíní, mo fẹ́ mọ̀. So àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹlẹ́ẹ̀kẹrin tí mo sọ yóò jáde padà tó báyà. Ẹ gbọ́ padà mo máa kó question yẹn tẹ́ bá ń béèrè. Ibi tí ẹ ti rí àpẹẹrẹ nọ́mbà 4 yẹn. Ẹ̀ǹgbẹ́ nígbà tí òbí bá ti kú, tàbí èèyàn bá ti dàgbà, wọn ò lè force èèyàn mọ́. Ẹ̀yìn ìgbà tí èèyàn ti dàgbà tán, ó kú kí ó kú interest tèmi gan fúnra mi lórí nǹkan yẹn.
Kí ni wọ́n gan fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe gan? So nọ́mbà 4 tó sì kẹ́. So àtún wá bá tíra nílé. Tíra tí èèyàn ti dá mọ̀ kó tó di pé èèyàn mọ tá àti mórúkọ rẹ̀ kó tó di pé a mọ ti ń bẹ nú ẹ̀ ọ̀pọ̀. Mú àbàbà bá ní lọ́ba mú tíra báyìí wá, a sì lọ bẹ̀, a sì mọ amókò ẹ̀ á dá mọ̀. Ṣùgbọ́n kí ni ń bẹ nú ẹ̀ kò yé wa.
Allahu Akbar.
So ara àwọn nǹkan yẹn ó Ọlọ́run pé ó ràn wá lọ́wọ́ dáadáa.
Masha Allah.
Wọ́n lè tún mọ́ mú wa lọ sí àwọn ọ̀dọ̀ àwọn àfáà. Ẹ̀ máa lọ sí travel lọ sọ́dọ̀ àwọn onímọ̀ kọ̀ọ̀kan, wọ́n lè mú alẹ́ yìí fi wọ́n náà kà lọ.
Masha Allah.
Àwọn máa wò pé kíní wọ́n ń wúyàn. So alhamdulillah.
Barakallah fi nafa Allahu bikum. Masha Allah. Alhamdulillah. Tọ́ ìmọ̀ sunna Nípa pé tọ̀ èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ súnà àbí èèyàn kẹ́lẹ̀ lákìtìyàn súnà, ṣé nínú ẹ̀ gangan ni wọ́n bí yín sí?
Alhamdulillah, ibi tẹ́ tẹnubọ̀ yẹn, ìtàn kún ń bẹ púpọ̀ díẹ̀. Àmọ́ kí n tó lọ síbẹ̀, màá fi gbogbo ẹnu sọ fún gbogbo ẹni tí ń gbọ́ mi nílẹ̀ Yorùbá, mi ò mọ tilẹ̀ Haúsá o.
Ayakunla.
Kò sí ẹni tó wà ní age tí ó wọ bí 60 lásìkò tá a wà yìí, tó wá jẹ́ sí pé kéwú ní ké bọ̀ láti pìlẹ̀ ayé ẹ̀ tó fi wọ 60 years old, tí yóò sọ wípé súnà ló mọ̀ ìjọ tó ń bẹ̀rẹ̀, kò ṣeé ṣe.
Allah.
Nílẹ̀ Yorùbá tiwa yóò mi mọ̀ Ilẹ̀ Haúsá o, kò ṣeé ṣe.
Ilẹ̀ Haúsá o.
Tó bá sọ báwọn alẹ́, kì í ṣe èèyàn, màláìkà ni wọ́n gbà náà. Nílẹ̀ Yorùbá mi báyìí, a ò lè escape. So gbogbo àwọn àáfàá wa tí wọ́n ti lọ, tí wọ́n kọ́ wa, èmi ò mọ súnà kankan ní Nàìjíríà yìí, nǹkan kí o súnà kankan ní Nàìjíríà yìí títí tó fi di 1994 and 95. Mo wá kọ́ Nàìjíríà, ṣùgbọ́n kì í sára Nàìjíríà lọ kọ́ mi. Ǹjẹ́ ń gbọ́ báwọn?
Ayakunla.
Kì í sára Nàìjíríà ni ọkọ mi. Àkọ́kọ́ náà ń dìlé àwọn òbí wa tá a ti ké tá a nílé àfáà ni wọn. Kí lẹ fẹ́ kí wọ́n fà gàngbà tẹ́yìn gan rò wá nǹkan lásìkò? Ṣé fà súnà ni àbí fà tí a mọ̀ a mọ̀ pẹ̀lú ọkọ rẹ̀? Ṣé fà ti kéwù ti súnà ni àbí fà ti kéwù èyí tí gbogbo ayé mọ̀ ńlẹ̀ wa ìgbà yẹn? Kò sí nǹkan kan tí ó jẹjọ lẹ́ẹ̀kejì yẹn náà lọ. Fà ti ìtàwọn èèyàn mọ̀ ni náà ni pé wọ́n mọ àwọn tíra lúgà. Ẹ̀yìn fojú mi rí Sahih Bukhari rí gẹ́gẹ́ tí báwọn láwọn ilé kíwú tó tún jẹ́ ilé kíwú fẹ́ máa dárúkọ, tó jẹ́ ilé kíwú ńláńlá, tó tún jẹ́ tìwó àbí tàwó tánà ní láìbírì kéékèèké, mi ò forí Sahih Bukhari rí. Tafsir Ibn Kathir kọ̀kọ́ mọ́, tafsir tó dáa jù náà, tafsir tó dáa jù lọ́wọ́ ntẹ́ máa rí ni Kashaf, tafsir tí ń túlúgà, tafsir tẹ́ máa rí ni Nasafi, tafsir tẹ́ máa rí ni Jalalain, Sọ́wí, ntẹ́ máa bá mi. Kò sí nínú ibi táwa ti wá kéwù tá a bá ń bẹ̀, kéwù tá a máa bá, irú tá a máa bá Nàìjíríà náà là bá ń bẹ̀. Gbogbo ilé kéwù tá a wá lọ náà, irú kéwù tá a máa kọ́ Nàìjíríà yìí náà ni là bá ń bẹ̀ nígbà náà. Kò sí nǹkan kan lọ́jà máa sún náà bó lọ́wọ́ á jẹ́ tá a fi wá rìnrìn kó òdodo báyìí. Man yahdihillahu fala mudilla lahu. Gbogbo gbàkigbà tí Olúwa bá fẹ́ ṣàánú ẹ̀dá ènìyàn, bí irinṣẹ́ tí ó fi ṣàánú rẹ̀ ọ̀bà sílẹ̀, tọ́lọ́n ti kò lórí ẹ̀, yọ̀ọ́ra àánú yẹn gbà. Níta lè máa pàwà jẹ́ ní tiwa nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gán máa yanu pàkà níbi bó lélẹ̀, bó ló ti wá, bó ló gbà wá tó fi di tó fi wá gbọ́ súnà yìí báyìí. Ọlọ́run jẹ́ àgbọ̀ yìí o, àsọpọ̀ àgbọ̀ yìí o, ẹni tí ń gbọ́ mi o, mi ò gbọ́ nǹkan kan o. A kàn ń sáà ń gbìyànjú pé ká lọ́wọ́ já wa náà gbọ́ yé ni o, à ń ṣiṣẹ́ ká lè bá gbọ́ yé ni o. Àwa bẹ̀rẹ̀ láìfù yẹn, Alhamdulillah, à ń bá lọ bẹ́ẹ̀, à ń bá lọ bẹ́ẹ̀ títí mo sọ fún pé bàbá wa nílé kéwú. Nígbà tí wọ́n kúrò láyé, mo á ń dùlé kéwú. Mo torí ẹ̀ pa àwọn ẹ̀kọ́ kan tì. Mo ti kọ́ọ̀sì kan lọ́wọ́. Mo wọ́n ní ilé kéèyàn parẹ́ tí ó bá ṣe tí yóò mójútó, wọ́n á mójútó. Bí mo ti mójútó, èmi náà ti di mùdírù ńgbà yẹn.
Assalamu alaikum.
Mo ti ń ṣe wàlímà fáwọn ọmọ ní ilé kí ó. Àwọn náà ń lé kí kíláàsì inú kí sí ilé kí wájú ta o. Classrooms ni o. So mo ti mùdírù, mo ń ṣe áfílà fáwọn ọmọ ilé kí ó kankan bá. Mo tún níjọ. Tẹ̀tún bàbá yàtọ̀ sí ọmọ ilé kí ó. Mo tún níjọ. Lẹ́wọ̀n pé tí àáfàá ńlá kan bá kú láyé, ẹgbẹ́ àbá wa Ọlọ́run pé ká ní orúkọ. Ṣùgbọ́n ọ̀nà tí a ń rìn náà ni ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ àáfàá àgbà náà sí kíni tí a máa rìn náà ni wọ́n rahimahullah.
Rahimahullah ta'ala mutawasi.
So àwa lọ, àwa bá lọ bá ní títí ó sàn gbé mi lẹ́mìí pé ṣé ẹnu tá a kọ́ yìí náà làwa kọ́ ni?
Allahu akbar.
Ajáde ilé kí o sánáwì.
Mo ṣe NCE program, mo withdraw kó ń bẹ̀ torí ilé kéwú yẹn.
Mójútó.
Ilé kéwú yẹn, mo sá wálé, mo wálé láti ìlú tí mo wà. À ń bá lọ kẹ́rẹ́kẹ́rẹ́ títí mo wádìí náà lù pé ta ni ọmọ àwọn tíra báyìí láwọn àfa. Mo rí èèyàn méjì ní ọlọ́mọ ìkan, ẹnìkan náà tó mọ̀ kan. Tó bá ti di asiri, sọ̀rọ̀ asiri tí mo ti lè kí ó dé, màá gbé tíra wọn lọ́dọ̀dọ̀ àfa àwọn ìkan bí ìkan lọ́wọ́, ìfẹ́ mọ́ dárúkọ wọn. Gbogbo wọn ti kó láyé, Ọlọ́run bá foríjì wọn.
Àmín.
Nínú àwọn tíra tí mo ń kọ́ ń gbà náà, mo kọ́ Maqamatul Hariri láti bẹ̀rẹ̀ dópin. Mo fẹ́ ha tán lọ́dọ̀ àfa jojúmọ́, nírọ̀lẹ́ nírọ̀lẹ́ la máa ń lọ. Àfa ọkọ̀ wa níta nǹkan kiri títí mo wá di 1994 to 1995. Mo láwọn bí àwọn brothers kéékèèké, mo jù wọn lọ díẹ̀, mo kó èèyàn mọ́ra díẹ̀, mi kò tán o, mo try níwọ̀n bá bí mo ṣe lè ṣe.
Barakallahu fikum.
So àwọn brothers tí wọ́n yẹ sí pé wọ́n expose sí a lọ ilẹ̀ Lárúbáwá díẹ̀díẹ̀ jù àwa lọ. Wọ́n kéré sí mi díẹ̀díẹ̀, wọ́n máa ń súnmọ́ mi. Nínú wọn àti máa assist mi lè kíw tí wọ́n bàbá mi kọ́ àwọn ọmọ. Nìkan bá dé ní ọjọ́ àárọ̀ ọjọ́ náà, lọ́ba ní, ah, wọ́n fẹ́ ṣe, àwọn Lárúbáwá kan fẹ́ wá, wọ́n fẹ́ ṣe dáwúrà ní 4 weeks. Ìlọrin ní èrègùn lórí mi.
Allahu Akbar.
Ìlọrin ní kíni ó lérègùn lórí mi. Gbogbo ẹni tí ń gbọ́ mi tó wà níbí àti ta, ẹ máa mọ̀ báwọn ló fi jẹ́ sí pé nílùú tá a gbọ́dọ̀ máa bú, tá a sì gbọ́dọ̀ máa fẹnu àtẹ̀kà wọn ò pé o. Iná nílùú ń wà lọ́dọ̀ tèmi o, torí pé mo jàǹfààní ní ìlú náà dáadáa.
Barakallahu fikum.